Jí sá máa júbà àwọn bàbá rẹ̀ tó ti jẹ. Wọ́n máa dúpẹ́ torí olóyè ṣáájú yóò máa júwọ̀n kékékété. Wọ́n máa gbọ́ ọmọ Adéwọlé òní lọ́jọ́ bí rẹ̀ pé máa dúpẹ́ fún Olódùmarè ọba. Àṣèyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe. Kó o sọdún nínú owó, àní o sọdún nínú ọlá, mo ní kó o sọdún nínú ọ̀rọ̀ mọ́rọ̀ láyé. Kí ni ó rẹ lédè ọ́, kí ni ó máa yà lójú ọ̀nà lọ́jọ́ gbogbo. Lágbó Ọlọ́run ọba o, ní fẹ́ kú, ikú tó yáwó nípa ó. Lákùn rákẹ́ máa sàmì sàṣẹ, olórí ire tí gbogbo aráyé ń pariwo ni. Ẹlẹ́yinjú àánú, aláàánú mẹ̀kúnnù ni. Ògbómọ̀ṣọ́ ajílété ni wọ́n ibi agbẹ́jẹ ká gbẹ̀gì kákùn ọ̀yàn kan nílé yogi òró ọmọ ajílété pọ́nùkún àyàkókò nàkí ni ó. Ọmọ ajímútábà lóògùn gbogbo mi kòkó ọmọ gbogbo jà ní àkàbí òkè ó máa gbọ́rọ̀ ẹnu mi. Ìbànújẹ́ yóò ní kàn ọ́ láyé máa sọ mí sàṣẹ olórí ìpè tí gbogbo aráyé ń pariwo. Ẹlẹ́yinjú àánú aláàánú mẹ̀kúnnù lèmi kí lọ́wọ́ dákun máa gbọ́rọ̀ ẹnu mi. Òní lò ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ o. Ẹ wá máa dúpẹ́ fún Olódùmarè ọba olówó orí àwẹ̀ ní sálẹ̀ mi ń kí lọ́wọ́ o. Ẹlẹ́yinjú àánú aláàánú mẹ̀kúnnù ni ẹ wá máa gbọ́ lágbá Ọlọ́run ọba ò ní fẹ́jú kú, ikú tó yẹ́wò nípa ọmọ àṣẹ. Wá máa gbọ́ wàrí dùnú rẹ ò wá ní ìbànújẹ́ mọ́ lọ́wọ́ lọ́wọ́ máa ṣàmìlà àṣẹ olórí ire tí gbogbo aráyé ń pariwo ni. Wá máa gbọ́rọ̀ ẹnu mi. Bàbá Adéjùwọ̀n lèmi ń kí lọ́wọ́ máa fi lè bọ́rọ̀ ọmọdé tí ń kọrin lọ. Bàbá Adédọ̀yìn ooo. Bàbá Adénìkẹ́ máa fi ìbọ̀rọ̀ ọmọdé lọ. Àwọn ọmọ tó bí ò ní kú, wọn ní òsì ní bọ́sọ̀nù lọ́dọ̀ ọmọ, ò ní bọ́sọ̀nù lọ́dọ̀ aya. Wọ́n máa gbọ́ òní tọ́jọ́ bí rẹ̀ wá pé ò ní wọ́n sí bànújẹ́ lágbára Ọlọ́run ọba. Aláṣẹ àtolùdarí ilé iṣẹ́ Xylon Pharmacy sálẹ̀ mí kí lọ́wọ́. Ẹ̀dákẹ́ máa fi ìbọ̀rọ̀ ọmọdé tí ń kọrin lọ. Òní lòní jẹ́ ọmọ abẹ lọ́wọ́ ẹni ọmọ ajagungbadé onídùúgbé. Ká máa gbọ́rọ̀ ẹnu mi. Ìran bàbá yín níjọba l'Ógbómọ̀ṣọ́ àjílété. Ògbó wá kògbó ọmọ kògbó jà ní jagunjọ bí ọmọ alákàtà kú ẹrẹ ògbórí ẹlẹ́mọ̀sọ́bọ̀ ogun. Ìgbà tẹ̀sáàrin ọ̀dàn pọ́nbélé lógun lọ́rọ̀ ọmọdé apàyín nàmọ́. Ẹ wá máa gbọ́ lágbára Ọlọ́run ọba ẹ̀ ní tí ẹ̀ ní tẹ́ ẹ̀ ní bàjẹ́ bẹ̀rẹ̀ níláre. Ìbànújẹ́ yóò ní kàn yín láyé ẹ̀ má sàmì sàṣẹ olórí ire tí gbogbo aráyé ń pariwo ni. Aníṣẹ́ wàá máa ń gbérin àbẹ́ gbérin. Aníṣẹ́ wàá ń gbérin àbẹ́ gbérin. Ẹ máa gbé ìdọ̀bálẹ̀ lákọ̀ọ́bà wa. Ìdọ̀bálẹ̀ lákọ̀ọ́bà wa. Àwa ìkọ́ba lóòró nílùú wa. Ìdọ̀bálẹ̀ lákọ̀ọ́bà wa. Bẹ́ẹ̀ni kakọ́ba lóòró ẹ̀ ó jẹ ìyá o. Ẹ̀ ó jẹ ìyá o. Bẹ́ẹ̀ni kakọ́ba lóòró ẹ̀ ó jẹ ìyá o. Bẹ́ẹ̀ni kakọ́ba lóòró ẹ̀ ó jẹ ìyá o. Ẹ máa gbé Lójú ọ̀nà owó gbọ́ ọ̀rọ̀ tó ń pa ọ́ lẹ́rìn, Ọlọ́run ọmọ òní jọ́ pa ọ́ lẹ́kún lẹ́kún náà ní ìṣàṣẹ. Ó ti wá lọ́dún èyí, ó ṣe tẹ̀mí ìrò. Òní ní ọjọ́ 2 oṣù kẹsàn-án ọdún 2021 o. Ìgbà tó bá ní ìwòye àmọ́dún adédákìra wọ́n ti bí ti ràn owó lọ́mọ àìkú ọ̀rọ̀ ọ̀rọ̀ tí parí àwọn wà. Ẹ wá máa gbọ́ adíṣàtún bá ń gbérí ẹgbẹ́rí. Ẹ máa gbé ọmọ lọ́jọ́ bí o, ọmọ lọ́jọ́ bí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Ọmọ lọ́jọ́ bí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Happy birthday to you. Happy birthday to you. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Happy birthday to you. Happy birthday to you. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Òní tí o wàá jèrè àwọn òbí rẹ̀, ò ní lè kú sọ mẹ́lòmíràn o. Ọgbọ́n tó wọn bá ò ní lọ́wọ́ náà, ò ní kúkú ọjọ́ lágbọ́dọ̀ lẹ́nu ìgbà rẹ̀ lọ́wọ́. Wọ́n tó wọ́n sọ pé kí ló ṣe lẹ̀. Wọ́n máa gbọ́ bí mo ti ń wí máa fi èèwọ̀rọ̀ ọmọdé tí kọrin lọ. Òní gẹ́gẹ́ lòdì jẹ́ ẹ̀dá bẹ̀rù ẹni. Sábà wọ́n di gbogbo yín léèrè pé táwa ní mọ̀lẹ́ ìjálákí Ọláwọlé, ẹ̀ máa ń yẹ wọn pé ká àròyé Jésù olùgbàlà ni, àròyé Jésù lèmi jẹ́ ọmọ olóko mọ̀sán ajílété ìjà kẹ́yìn bá gbẹ̀gì yàtọ̀. Èmi àtọ́lọ́jọ́ ní ìlàjọ wá láti Ògbómọ̀ṣọ́ wọn ti jọ bí wa ìlú Ìbàdàn láti gbé sọlá ibẹ̀ lọ́lọ́wọ́n ọba mi ti ní àmà ògo. Ẹ wá máa gbọ́dọ̀ ẹnu mi lágbá ọlọ́wọ́n ọba àní tójú kú ẹ̀kọ́ nípa ẹ̀ dákẹ́ máa olórí ìrè tí gbogbo aráyé ń pariwo. Ìgbà tó bá dìbò yí àmọ́dún adákíra wa tìbí ti ran owó tọmọ tàìkú ọ̀rọ̀ ọ̀rọ̀ tí parí àwọn wà olówó orí àwẹ̀ ní ilé mi kí lọ́wọ́ ẹlẹ́yin tó àánú aláàánú ẹ̀kún tó ní. Ẹ wá máa gbọ́dọ̀ ẹnu mi adé máa gbọ́ happy birthday to you o. Àkànbí ọ̀kí o, àlọ́ ti sọ dé yìí o, ó ṣe tẹ̀mí. Ó ní happy birthday to you.
Adédoyin, wọ́n síwájú, wọ́n síwájú.
Àti jòkó.